Ẹ gbà mí o, ọmọ ọkọ tí mo fẹ́ẹ́ fẹ́ ń bá mi ṣorogún, ṣé kí n kọ́ ọ? Mummy wa, mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun pẹ̀lú bẹ́ ẹ ṣe ń gba àwọn èèyàn nímọ̀ràn lórí àwọn ìṣòro wọn. Ọlọ́run kò ní í fi yín sílẹ̀ o. Látìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ni mo ti máa ń fọkàn bá abala mummy wa yìí lọ. Yóò sì wù mí kẹ́ ẹ fún mi ní ìmọ̀ràn lórí ìṣòro tó ń dojúkọ mí yìí. Ohun tó ṣẹlẹ̀ gan-an ni pé ọmọ ọkọ tí mo ní lọ́kàn láti fẹ́ ló ń bá mi ṣorogún. Ọ̀rọ̀ náà le gan-an ni o. Èyí tó ń dùn mí níbẹ̀ ni pé ọmọ kékeré lọmọ yìí, ṣùgbọ́n ó ń rí mi fín gan-an. Bó tilẹ̀ jẹ́ pé mo nífẹ̀ẹ́ ọkùnrin tí mo fẹ́ fẹ́ yìí, ìwà ọmọ náà ń kọ mí lóminú. Ọmọ ọdún 32 ni mí. Mo níwèé ẹ̀rí àwọn olùkọ́ tí wọ́n ń pè ní NCE lọ́wọ́. Tíṣà ni mí níléèwé kan lágbègbè Ọ̀jọ́. Mi ò sí nílé ọkọ báyìí, kì í sì ṣe pé ó wù mí láti má sí nílé ọkọ. Mo ti lọ́kọ tẹ́lẹ̀, mo sì ti bímọ méjì tí wọn ò tí ì ju ọmọ ọdún 10 lọ báyìí. Kì í ṣe pé mo kọkọ mi o, ọkọ mi kú ni. Ọmọ Ayépé Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn lọkọ tí mo fẹ́. Oníṣòwò ni, kátàkárà ló máa ń ṣe. Gàárì ló máa ń kó lọ sílẹ̀ Haúsá. Bó bá sì ti tà á tán tó ń bọ̀, á fowó rẹ̀ ra ẹja gbígbẹ wá sílé láti wá tà. Kò sì pẹ́ rárá tọ́lọ́run fi gbọ́ àdúrà rẹ̀, nítorí ó jẹ́ ẹnìkan tó tẹpá mọ́ṣẹ́, kì í sì nánàkúnà. Owó wà lọ́wọ́ rẹ̀ dáadáa, ó sì jẹ́ èèyàn kan tó lawọ́. Lóòótọ́, kò ka ju ìwé 10 lọ, ṣùgbọ́n ọgbọ́n tó wà lórí rẹ̀ ju tẹni tó lọ sí yunifásitì lọ. Ó gbọ́n gan-an ni, ó sì máa ń gbà mí nímọ̀ràn oríṣiríṣiì. Èyí jọ̀kan nínú àwọn ìdí pàtàkì tí mo fi fẹ́ ẹ. Mi ò ní purọ́ fún yín, kì í ṣe nítorí owó ni mo fi fẹ́ o. Owó rẹ̀ kò tiẹ̀ tí ì pọ̀ rárá tèmi pẹ̀lú rẹ̀ fi pàdé. Ṣọ́ọ̀ṣì kan náà la jọ ń lọ. A tún wá jọ wà nínú ẹgbẹ́ kan náà ní ṣọ́ọ̀ṣì. Lọ́dún kan báyìí la fẹ́ ṣàjọ̀dún àwọn ọ̀dọ́. Ìgbìmọ̀ àjọ̀dún fi ọkùnrin yìí ṣe alága, wọ́n Fèmí ṣe akọ̀wé. Bó ṣe di pé èmi pẹ̀lú rẹ̀ súnmọ́ra wa nìyẹn, tó sì bẹ̀ mí pé kí n jẹ́ ká ṣiṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n lè gbóríyìn fún wa. Lẹ́yìn tá a parí àjọ̀dún, a gbóríyìn lóòótọ́. Látìgbà náà la sì ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, tá a súnmọ́ra wa ju ti tẹ́lẹ̀ lọ. Ó máa ń wá mi wá sílé ńgbà míì tó bá dé láti ilẹ̀ Haúsá. Bó ṣe di pa àdọ̀rẹ́ nìyẹn. Lẹ́yìn ọdún 2 tá a ti ń bára wa bọ̀, a ṣègbéyàwó, a sì ń gbé papọ̀ bíi lọ́kọ-láya títí tọ́kọ mi fi kú. N ò kábàámọ̀ pé mo fẹ́ ẹ rí. Èèyàn gidi tí gbogbo obìnrin máa ń gbàdúrà kí wọ́n ní lọ́kọ ni. Kò fi ohunkóhun jẹ mí, kò sì sóhun tó tóbi jù fún un láti fún mi. Ọdún tí mo fẹ́ ẹ náà ló ti ra mọ́tò tí mo fi ń ṣẹ̀ṣẹ̀ rìn. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tí mo bẹ ọkọ mi ni pé kó gbà mí láàyè láti máa fìwé ẹ̀rí mi ṣiṣẹ́ olùkọ́, kémi náà lè máa rí nǹkan fi pawọ́ dà. Bó tilẹ̀ jẹ́ pé ó yarí pòun kò gbà, síbẹ̀ ó padà gbà sí mi lẹ́nu ńgbà tí mo lọ fọ̀rọ̀ náà tó màmá rẹ̀ létí, nítorí kì í kọ̀rọ̀ sí wọn lẹ́nu. Báyìí ni nǹkan ṣe wà kó tóó di pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nínú ìdílé wa. Àwọn mọ̀lẹ́bí ọkọ mi ni wọ́n múyàwó wálé fún torí pé n kò tí ì bímọ. Wàhálà kékeré kọ́ lọ̀rọ̀ náà dá sílẹ̀ nílé wa o. Ohun tó tún mú kọ́rọ̀ náà burú ni pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n fẹ́ wá fún un, nítorí látilẹ̀ ni màmá rẹ̀ ti máa ń pariwo pé ọmọ ìlú òun ló wù òun kó fẹ́. N ò lè sọ bóyá oògùn ni wọ́n lò fọ́kọ mi ni o, bóyá ó sì wò ó náà lọ́kàn ni. Bó ṣàṣe di pa di méjì lọ́wọ́ rẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ńgbà tọ́lọ́run yóò gbé bó ṣe ń ṣe dé, oṣù tóbìnrin náà wọlé ni mo lóyún, mo sì bíbejì. Báyìí lọ́lọ́run pa ẹnu gbogbo ẹlẹ́gàn mọ́, tèmi àtàwọn mọ̀lẹ́bí ọkọ mi wá dọ̀rẹ́ àpàpàǹdodo. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ilé olórogún, wàhálà wà ńbẹ̀. Wàhálà tó sì wà láàrin èmi àtìyàwó tọkọ mi fẹ́ lé mi kì í ṣe kékeré. A gbà tara wa rárá. Gbogbo ìgbà ló sì máa ń rojọ́ mi kiri pé mi ni ò jẹ́ kóun náà rọ́mọ bí. Mo tún ṣàkíyèsí pé ẹ̀yìn rẹ̀ làwọn ẹbí ọkọ mi máa ń wà. Níṣe ni wọ́n yí padà sí mi nígbà tí ọkọ mi ti fẹ́ yàwó kejì. Bóhunkóhun bá pa wá pọ̀ tó sì hàn póun ló jẹ̀bi, èmi nìyá ọkọ wa máa dá lẹ́bi. Bẹ́ẹ̀ làwọn àbúrò àtẹ̀gbọ́n rẹ̀ obìnrin náà. Àjálù burúkú kan wá ṣẹlẹ̀ lọ́dún 2018. Ọkọ mi kú nínú ìjàmbá mọ́tò ńgbà tó ń padà bọ̀ láti ilẹ̀ Haúsá. Èèyàn méjì péré ló yè nínú mọ́tò náà o. Òun pàápàá kò kú lójú ẹsẹ̀ gẹ́gẹ́ báwọn tọ́rọ̀ náà ṣojú wọn ṣe sọ. Wọ́n nínú igbó ni mọ́tò jù ú sí. Alẹ́ pátápátá wọn tó rí níbi tó wà, ṣùgbọ́n kò lè pariwo nítorí kò ságbára nínú rẹ̀ mọ́. Nígbà tí wọ́n ó sì fi gbé délé ìwòsàn, ó kú. Ọdún kejì mo ti kúrò nílé ọkọ mi.
Nítorí wàhálà àwọn ẹbí rẹ̀, gbogbo dúkìá rẹ̀ ni wọ́n gbẹ́sẹ̀ lé. Wọn ò sì ṣe bí ẹni pé wọ́n rí ẹnikẹ́ni. Kódà wọn ò ro ti ọmọ tí mo bí fún un. Tìyá ọkọ mi ló tiẹ̀ ń jọ mí lójú. Kí ìyá máa jà nítorí ogún ọmọ ẹ̀. Kò tí ì pógójì ọjọ́ tí wọ́n fi ń béèrè ìwé ilé, tí wọ́n ń béèrè àwọn dúkìá rẹ̀. Àbúrò rẹ̀ ọkùnrin ló sì wáá gbé mọ́tò rẹ̀ lẹ́yìn ọjọ́ 15 tó kú. Lẹ́yìn eléyìí, èmi àtọmọkùnrin kan pàdé ara wa ń bẹ̀rẹ̀ ọdún 2023. Opó lòun náà, ó sì ti bímọ méjì. Ọkùnrin yìí nífẹ̀ẹ́ mi, ó sì ṣèlérí láti fẹ́ mi. Àfi bíi pé Ọlọ́run rán sí mi ni o. Nítorí gbogbo ìtọ́jú tí mò ń rí lọ́dọ̀ ọkọ mi àkọ́kọ́ tó dolóògbé lòun náà ń fún mi. Nítorí òun náà rí jájẹ, bẹ́ẹ̀ ló sì nífẹ̀ẹ́ àwọn ọmọ mi. Ọdún tó kọjá ló ti ń yọ mí lẹ́nu pé òun fẹ́ fẹ́ mi, ṣùgbọ́n mi ò dá a lóhùn. Nígbà tí mo wá fi ọ̀rọ̀ rẹ̀ lọ ẹ̀gbọ́n àdúgbò kan, wọ́n ní kí n gbà á láàyè. Wọ́n ní pẹ̀lú ìfẹ́ tó fi hàn sí mi, ó máa ní nǹkan ṣe. Àwọn òbí mi náà sì fọwọ́ sí i. Ọdún tó kọjá ni mo gbà láti fẹ́ ẹ, ṣùgbọ́n mi ò tí ì máa lọ sílé rẹ̀. Ó níbi tá a ti máa ń pàdé. Ní nǹkan bí oṣù díẹ̀ sẹ́yìn ni mo lọ sílé ọkùnrin náà fúngbà àkọ́kọ́. Ó fi mí hàn àwọn ọmọ rẹ̀. Èyí tó dàgbà jù nínú wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ yunifásitì ni. Ọmọ ọdún 15 péré ni. Nígbà tékejì sì jẹ́ ọmọ ọdún 10. Ojú tí èyí àgbà yẹn fi wò mí nígbà tí mo débẹ̀ kò dáa rárá. Níṣe ló mọ́ mi lójú, tó wọ̀ṣẹ̀, ó sì bọ́ síta. Lóòótọ́ bàbá rẹ̀ bá a wí o, ṣùgbọ́n ọ̀rọ̀ náà bà mí nínú jẹ́ gidi. Mo sì sọ fún ọkùnrin náà pé àjọṣepọ̀ wa kò ní lè bọ́ sí o. Ó bẹ̀ mí, ó sì sọ pé ọmọdé ló ń ṣe é. Mo tún lọ síbẹ̀ lẹ́ẹ̀kejì. Bí mo ṣe ń bọ́ sílẹ̀ nínú mọ́tò ló wọlé lọ. Kò sì jáde nínú yàrá rẹ̀ títí tí mo fi kúrò ńbẹ̀ lọ́jọ́ yìí láti wá kí mi. Ẹlẹ́ẹ̀kẹta tí mo lọ, ọkùnrin yìí kò sí nílé. Ó wá ní kí n lọ dúró dòun nílé. Ọjọ́ náà sì jẹ́ ọjọ́ tí mi ò lè gbàgbé láéláé. Èyí àbúrò ló ṣílẹ̀kùn fún mi. Bẹ́gbọ́n rẹ̀ sì ṣe jáde tó rí mi ní pálọ̀ báyìí. Kò kí mi o. Mo tún wá pè pé lágbájá, mò ń kí ẹ. Níṣe ló bẹ̀rẹ̀ sí pariwo lé mi lórí. Ó lèmi fẹ́ dàárín òun àti bàbá àwọn rú. Mo fẹ́ wá jókòó tógún tí bàbá àti màmá àwọn ṣiṣẹ́ fún. Ó ní kí n máa lọ. Bàbá àwọn ò wáyàwó, òun ò sì lè gbà kí n fẹ́ láéláé. Mo wá bi í pé ṣó fẹ́ ṣèyàwó fún bàbá rẹ̀ ni? Ló bá ní owó bàbá òun ni mo wá wá. Ìyá òun àti bàbá òun ni wọ́n sì jọ ṣiṣẹ́ owó náà. Káńsà ni mo gbọ́ pó pa màmá wọn. Níṣe lèyí àbúrò ń sunkún bí ẹ̀gbọ́n rẹ̀ ṣe ń sọ̀rọ̀ sí mi, tó sì ń bẹ̀ mí pé kí n má bínú. Èyí tó tiẹ̀ wá sọ tọ́rọ̀ rẹ̀ fi ń pa mí lẹ́rìn nígbà tó ní mi ò lè máa lorúkọ mọ́ òun lórí. Pélé ni mo bọ́ òun, àǹtí ni mo gbọ́dọ̀ máa pò òun. Ohun tó dùn mí ń bẹ̀ ni pé pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe fún àfẹ́sọ́nà mi yìí, kò rí nǹkan gidi sọ fún ọmọ yìí ju pé kí n má bínú lọ. A ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀ kan bọdọ̀, ọ̀nì ń fà á, tá a bá wá kẹ́sẹ̀ méjèèjì sódò ńkọ́. Ọmọbìnrin tí mò ń sọ yìí kò jẹ́ni tí mo lè bí lọ, ṣùgbọ́n ó ti bàjẹ́ jù, kò sẹ́ni tó jọ ọ́ lójú. Mo sì rí i pé ẹnu bàbá rẹ̀ kò ká. Ó kàn máa ń sọ fún mi pé ó máa yí padà ni, pọ́mọdé ló ń ṣe é. Gbogbo ohun tí mo lè ṣe láti fojú rẹ̀ mọ́ra ni mo ṣe, ṣùgbọ́n kò yí padà. Mo máa ń raṣọ fún un, mo máa ń ro oríṣiríṣi nǹkan wálé fún wọn, ṣùgbọ́n ṣe ló máa ṣe bíi pé àwọn nǹkan náà kò jọ ọ́ lójú. Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ ọkùnrin yìí, ṣùgbọ́n ara mi kò gba àwọn àrífín tí ọmọ rẹ̀ ń hù sí mi. Ẹ̀bẹ̀ ló sì bẹ̀rẹ̀ sí bẹ̀ mí nígbà tí mo ní mi ò ṣe mọ́. Mo ní kó má wálé mi mọ́, èmi náà kò sì lọ sílé rẹ̀ mọ́. Ṣùgbọ́n ṣe ló ń sunkún, tó ń bẹ̀ mí, tó ní gbogbo ohun tó ń nífẹ̀ẹ́ lára obìnrin ló wà lára mi, àfi kí n sì fẹ́ òun ní dandan. Ọ̀rọ̀ náà ti sú mi, nítorí mi ò fẹ́ ọmọ ọkọ tó máa máa bá mi ṣorogún, tí ò ní jẹ́ kí n gbádùn ọkọ mi. Mọ́mì wa, ẹ jọ̀wọ́, kí ni kí n ṣe? Nítorí mo sì nífẹ̀ẹ́ ọkùnrin yìí, òun náà sì nífẹ̀ẹ́ mi gidigidi. Èmi ni TY láti Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó.